Gbọ́wọ́ sílẹ̀ díẹ̀ ń wokùn ẹ. Ah, àwọn ará bíi máa gbìyànjú díẹ̀ o. Màmá, kò ń ṣe ogun téèyàn lè jà lójú lásán. Àwẹ̀ àti àdúrà ṣe kiri morambadaya sẹlọmọ ìkàfàbì. Tẹ ẹ bá gbàdúrà tó gun ìbáṣẹ ẹnìkan lọ sí. Bí mo ṣe gbọ́ nìyẹn. Wọ́n ń tẹ̀lé ni ẹ̀mí yẹn ń darí ẹ̀. Wọ́n á gbogbo tán bá ní kó gbà ló máa gbà. Ó ti lọ́kọ. Ọmọ kẹta ló ń tọ́lọ́ tí kinní yẹn fi bẹ̀rẹ̀. Oh, sorry. Ló dẹ̀ fáyìn báyìí, bí èèyàn bá rí ẹni tí ó lè sọ pé sí sí sí, kò ní mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Òun lọ́pọ̀lọpọ̀ ọkùnrin míì fi máa kó sínú àdánwò. Bí èèyàn bá fẹ́ rí eléyìí níyàwó tí ẹ̀mí yẹn ò bá jáde lára ẹ̀, ọkùnrin ò lè ṣoríire. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló rìn kiri títì tó jẹ́ pé ẹ̀mí kan ń gbénú wọn.
Kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Eléyìí gan ni wọ́n ń pè ní definition ni pé èèyàn fi báàgì di problem ẹ̀ lọ sọ́dọ̀ wòlíì, ó fi àgbá agbárí ojúku àti gorodomu, ó fi di ìṣòro kúrò nílé wòlíì. Nígbà téèyàn bá ìṣòro wá síwájú yín, tẹ wá kún, ẹ wá mú ìṣòro, ẹ fi kún ìṣòro ẹ, ẹ fi ìbànújẹ́ kún ìbànújẹ́ ẹ, ẹ fi ẹkún kún ẹkún ẹ. Ìwọ̀nba ẹ̀rín kékeré tó bá dọ́dọ̀ yín, ẹ gbà á lẹ́nu ẹ̀ nínú pé ẹ sọ pé ẹ ń sọ iṣẹ́ fún àwọn méjèèjì tó wà níwájú yín. Already wọ́n ti wà vulnerable. Èyí tẹ́ fi máa fún wọn ní reassurance, èyí tẹ́ fi máa fún wọn lọ́kàn balẹ̀, ẹ tún fún wọn ní ìpohùn rírí ẹkún. Ẹ ń sọ fún wọn wípé ogun yìí wọ́n ń tẹ̀lé káàkiri. Ẹ wá sọ wípé tó bá ṣẹ́ ogun yìí, ẹ̀mí èèyàn kan máa bọ́. Dẹ̀dẹ̀ ń sọ pé wọ́n máa gbàwẹ̀ àtàdúrà. Ẹ ń sọ fún wọn indirectly wípé ogun wọn ti kọjá àdúrà. Ẹ ń sọ fún wọn indirectly pé kò sí wàhálà tí wọ́n lè ṣe, ẹ̀mí máa bọ́. Ìsídà kó jẹ́ ẹ̀mí tiẹ̀ ó máa ṣẹ́ ogun ẹ̀, bóyá ìyá ẹ̀ ló dúró sẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Nígbà tó bá délé, tó bá sọ pé nǹkan báyìí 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 ni wọ́n sọ, tí kò dẹ̀ ń ṣòun nìkan ló bí, bóyá ìyàwó ọmọ ẹ̀ ni, àwọn èèyàn á ní, à irọ́ o, taná máa suspect wọn á lẹ́ni tó ń tẹ̀lé kiri lẹ̀mí ẹ̀ máa bọ́. Wọn á kúrò lẹ́yìn ẹ̀, wọ́n á dáadáa bùkátà ẹ̀. Èèyàn wá sínú sọ́dọ̀ yín láàyè, ẹ̀ dẹ̀ gbé ikú lé lọ́wọ́, torí iṣẹ́ tẹ́ ẹ gbélé lọ́wọ́ yìí, ikú lẹ gbélé lọ́wọ́, torí àwọn tó ń ṣàánú ẹ̀ lè má ṣàánú ẹ̀ mọ́, torí pé wòlíì ti sọ pé tí wọ́n bá gbàwẹ̀ gbàdúrà pàpàpà, ẹ̀mí èèyàn kan máa bọ́. Ṣé Ọlọ́run ó máa ń gba, ó máa, ṣé Ọlọ́run máa ń fúnyàn ló, Ọlọ́run máa ń fúnyàn lẹ́dìyẹ sìn, ó máa ń gba odidi ẹran lọ́wọ́ èèyàn ni? Ọlọ́run tẹ náà máa gbàdúrà gbàwẹ̀ fún, tẹ̀dẹ̀ tó sọ pé ó máa gba ẹ̀mí kan. Ẹ máa, tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ máa rántí àwọn tó mọ̀ ọ́ gbọ́. Bíbélì náà ti sọ wípé kò sí ìrànlọ́wọ́ ní Íjíbítì. Íjíbítì kò ń ṣọ̀dọ̀ babaláwo, kò ń ṣe ilé olóògùn, kò ń ṣe ibì kankan ju pé ibikíbi tó bá ti rán ìrànlọ́wọ́, wá ìrànlọ́wọ́ lọ, tó kúrò lọ́dọ̀ Ọlọ́run ẹ, tó kúrò nínú yàrá ẹ láti wòkè sí Ọlọ́run ẹ, Íjíbítì ni. Nítorí pé àdúrà, I mean, ìdánwò tí wọ́n gọgọ ò bá lè ṣe pẹ̀lú àwẹ̀ àtàdúrà fúnra rẹ̀, kó bọ́ sí wò, kó bá ẹlẹ́dẹ̀ẹ́ sọ̀rọ̀, tó kò sí wòlíì tó lè ṣe fún ẹ, torí pé ìdá tí a ṣẹ̀dá ẹ, kò sí wòlíì ń bẹ̀, kò sí aláwo ń bẹ̀. Ìwọ nìkan ló lè fèsì ẹlẹ́dàá ẹ. Ìwọ ló dá ló dá dá. Tó o bá ti ní believe, ẹni tí ò bá ti believe nínú Ọlọ́run, òrìṣà tí ò tó Ọlọ́run ló máa sìn. Nígbà téèyàn fi báàgì ru ìṣòro wá, tó fẹ́ fi apẹ̀rẹ̀ rú lọ, ẹni tó yẹ kẹ́ ẹ fún ní, kẹ́ ẹ fún lọ́kàn le, ẹni tó yẹ kẹ́ ẹ fún nírẹ̀lẹ̀ ọkàn, ẹ bá ẹ fún ní bànújẹ́, ẹ fún wọn ní hypertension, because irú nǹkan tẹ́ ẹ sọ yìí sì, wọ́n bá ti ń sùn tẹ́lẹ̀, wọn ò lè sùn mọ́. A máa wò pé ṣógun ayé mi pọ̀ débi wípé èèyàn láti kú kí n tó survive. Tó bá jẹ́ ìyá ẹni tó bímọ púpọ̀, tó bá lọ sọ, wọn á sọ pé ìwọ ni kọ́kọ́ ló bí ẹ. Ó wá sọ́dọ̀ yín, ẹ lé olóore alábàánidárò, ẹni tó lè máa bá run around fún problem ẹ, ẹ lé kúrò lára ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu yín. Ẹ gbé ikú lé lọ́wọ́. Bó ṣe wá sílé ààyè lọ́dọ̀ yín, indirectly ikú lẹ gbé lé lọ́wọ́, torí tí ò bá réyàn bá sáré káàkiri, ó máa padà kú ni. Ẹni tó bá dẹ̀ fẹ́ràn orí ara ẹ̀ tó ti gbẹ́jọ́ kú, wọn ò ní bá dá sí mọ́. Àwẹ̀ mélòó lẹni tó gbà tó, àwẹ̀ mélòó ni ẹni tó sick lè gbà? Ẹ̀yin náà dẹ̀kẹ̀rẹ́, ṣẹ́yìn lẹ fẹ́ bá ṣàwẹ̀ àtàdúrà? Ẹ̀yin tẹ́ ti sọ pé èèyàn máa kú, tó bá pé tógun yẹn bá máa ṣẹ́, ṣé bí Ọlọ́run ṣe fi rán yín nìyẹn? Ṣé bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ nìyẹn ṣá, pé tógun bá máa ṣẹ́, Ọlọ́run láti gba odidi èèyàn kógun tó ṣẹ́? Ẹ̀yin wòlíì, ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ̀mí Ọlọ́run ti dágbére fún. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti ń ṣì sọ.
Honestly, because ẹ ti ń fi ara jíṣẹ́. Ṣé ọ̀rọ̀ leléyìí tẹ́ ẹ sọ jáde lẹ́nu yìí? Àbí ẹ gbé ikú èèyàn fi apẹ̀rẹ̀ gbé problem ẹ̀ wá, ó fi gorodomu sí, ó fi dì í lọ, torí ẹ ti gbé kúlé lọ́wọ́, ẹ ti gbé ìpayín kékeré lọ́wọ́, ẹ ti gbé kọ́kọ́ ẹ lọ sókèrè lọ́wọ́. Mi ò dẹ̀ believe wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ ṣe rí, torí Ọlọ́run ò sí níbi rídùrùdù. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ lọ tú jígí yín, ẹ lọ tú fọ̀, ẹ lọ tú fọ̀. Ọlọ́run ò sí níbi rúdurùdu. Ọlọ́run ò kì í ṣe àyè tiẹ̀ kó má fọpẹ́lẹ̀. Ọlọ́run ò ní fúnyàn lẹ́dìyẹ kó gbodidi ẹran padà lọ́wọ́ èèyàn. Ọba aláṣepé lolódùmarè, ọba àjígí tí mo mọ̀, kò ní sọ tó bá máa túyàn sílẹ̀, àtúyàn sílẹ̀ ni, kò ní túyàn sílẹ̀ with condition. No, Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ lọ tún jígí yín fọ̀. Gbogbo ẹ̀yin wòlíì náà, wòlíì tó bá kó lè má jẹ́ gbogbo wọn bọ̀, ẹ̀kọ́ lélẹ̀. Wòlíì tó bá ti ń sọ vision òdì síta pé o tiẹ̀ wá rí o wá bó ṣe lè dá pé o dẹ̀ wá fẹ́ sọ wá sọ ní gbàgede, wọ́n gbé síta báyìí, o ti sin ẹnu, o ti ní nǹkan kan tó ṣe, because òun láti sọ kó láti wá sí ìmúṣẹ. Wòlíì tó bá níbẹ̀rù Ọlọ́run, tí ò sin ẹnu, tí ò jẹ́ pé bóyá tó bá ti sọ sínú afẹ́fẹ́ kó wá sí ìmúṣẹ, kò ní sọ vision burúkú, kò ní sọ negative vision tó la ikú, tó la ẹ̀mí, kò ní sọ síta sínú afẹ́fẹ́. Ẹni wòlíì tó bá ti ń sọ negative tó la ẹ̀mí lọ àbí ikú òjijì sínú afẹ́fẹ́, ó à báyìí tó o dẹ̀ mọ̀ pé àwọn ẹnìkan wọ́n lè ní olúgbòhùn lé, ìwọ gọ́gọ́ o lè ní nǹkan lọ́wọ́, that means pé o ti tẹ́ǹdì, o ti fi nǹkan kún. Torí èmi ti bá wọn ṣe àwọn ìpàdé àwọn ẹlẹ́mìí rí dáadáa, tó dẹ̀ máa ń kọ́ àwọn wòlíì bí wọ́n ṣe ń sọ vision. Ẹni wòlíì tó bá ti ń sọ nǹkan burúkú sínú afẹ́fẹ́, ẹ lọ wádìí ẹ wò. Irú ìtẹ́ ṣe yìí, ikú lẹ gbé lé wọn lọ́wọ́, kì í ṣe ìgbàlà. Ẹ káàárọ̀.